A kí gbogbo ẹ̀yin aráalé pé a kú ojúmọ́ ní orúkọ Olúwa. A sì kí yín káàbọ̀ sí ọjọ́ Ajé, ọjọ́ 13 oṣù kẹta ọdún 2023. A gbàdúrà pé bí a ṣe ń bẹ̀rẹ̀ ọjọ́ òní, ìwàláàyè Ọlọ́run yóò tì wá lẹ́yìn.
Àmín Jésù.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run alágbára láyé àti lọ́run àti níbi gbogbo, ẹ̀yin nìkan la fi ọpẹ́ fún pé ẹ kà wá yẹ mọ́ alààyè ọkàn láàárọ̀ yìí. Bàbá gba ìyìn kẹ́ gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Bí a ti ń jáde lọ nínú iṣẹ́ òòjọ́ wa lónìí, a fi ìrìn àjò wa lé ọ lọ́wọ́. Bí a ṣe ń lọ sínú ọ̀rọ̀ rẹ, fi òye ọ̀rọ̀ rẹ yé wa.
Àmín.
Jẹ́wọ́ agbára rẹ àti àánú nínú ayé wa.
Àmín.
A dúpẹ́ nítorí pé ti gbọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àkòrí ìwàásù tòwúrọ̀ yìí òun ni a pè ní Ọlọ́run alágbára àti aláàánú. Ọlọ́run alágbára àti aláàánú. Ibi kíkà ni a ó rí nínú ìhìnrere Máàkù orí 7, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 24.
Ó sì dìde ti ibẹ̀ kúrò, ó sì lọ sí agbègbè Tírè òun Sídónì. Ó sì wọ inú ilé kan, kò sì fẹ́ kí ẹnikẹ́ni kí ó mọ̀, ṣùgbọ́n òun kò lè fi ara pamọ́. Nítorí obìnrin kan, ẹni tí ọmọbìnrin rẹ̀ kékeré lé ẹ̀mí àìmọ́ gbúròó rẹ̀, ó wá, ó sì wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀. Hélénì sì lé obìnrin náà, Sirofẹ́níkà ní orílẹ̀-èdè rẹ̀. Ó sì bẹ̀ ẹ́ kí ó bá a lé ẹ̀mí èṣù náà jáde lára ọmọbìnrin rẹ̀. Ṣùgbọ́n Jésù wí fún un pé, jẹ́ kí a kọ́ fi oúnjẹ tẹ́ àwọn ọmọ lọ́rùn náà, nítorí tí kò tọ́ láti mú oúnjẹ àwọn ọmọ kí a sì fún ajá. Ó sì dáhùn, ó sì wí fún un pé, bẹ́ẹ̀ ni Olúwa, ṣùgbọ́n àwọn ajá pàápàá máa jẹ èérún àwọn ọmọ lábẹ́ tábìlì. Ó sì wí fún un pé, nítorí ọ̀rọ̀ yìí, máa lọ, ẹ̀mí èṣù náà ti jáde kúrò lára ọmọbìnrin rẹ. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Olúwa. Nínú ọ̀rọ̀ Ọlọ́run tí a ń gbé yẹ̀wò láàárọ̀ yìí, a rí arábìnrin kan níbẹ̀ tí ó jẹ́ tó wá láti ilẹ̀ Hélénì tó tí a pè ní Serafóníkà. Arábìnrin yìí, ó bí ọmọ tó jẹ́ pé ọmọ rẹ̀ ń ṣàìsàn, ó dẹ̀ nílò ọwọ́ agbára Ọlọ́run láti wo ọmọ rẹ̀ sàn. Kò sá lọ síbòmíì, ó tọ̀ Jésù wá. Bó tilẹ̀ jẹ́ pé aláìgbàgbọ́ ni, kì í ṣe ará ilé Júù, ṣùgbọ́n ó gbàgbọ́ pé ohun tó tọ́ sí ọmọ ó lè tọ́ sóun pàápàá. In fact, ó pera rẹ̀ ní ajá, ṣùgbọ́n nítorí pé ó gba Ọlọ́run gbọ́, ó sì rí ọwọ́ Ọlọ́run nínú ayé rẹ̀ nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ Jésù. Níbi tí a kà lówùúrọ̀ yìí, báwo la ṣe lè rí ìfarahàn agbára Ọlọ́run, àlùfáà?
Àkọ́kọ́ ni pé Ọlọ́run ni alágbára tó ga jù ní ayé. Ìkejì ni pé a wá rí Ọlọ́run gẹ́gẹ́ bí alágbára àti pé ó tún jẹ́ aláàánú. Ẹ rí, ó bá ẹ̀mí èṣù nínú ayé ọmọ arábìnrin yìí wí, ó sì lé e jáde. Ìyẹn ni pé Jésù Kristi ní agbára lórí gbogbo ẹ̀mí àìmọ́ láti bá wí. Ìkejì ni pé ó bọ́ àwọn ènìyàn tí wọ́n wà ní ipò àìní, tí wọ́n wà ní ipò ìwàhálà ara nínú Ọlọ́run. Kò sí ohunkóhun tó ń là kọjá tàbí tí mò ń là kọjá tí Jésù ò ní agbára lórí rẹ̀. Ṣé àìsàn ní tiẹ̀? Ìjọ ló ti bẹ̀rẹ̀. Kí lorúkọ àìsàn náà? Wọ́n tiẹ̀ ní tẹlòmíì ò gbọ́ oògùn, pé Jésù sí, yóò sì ṣe kíni, yóò sì lo agbára rẹ̀. Ẹ̀rí Ọlọ́run sọ pé nínú ìwé mímọ́ pé gbogbo agbára Ọlọ́run àti ní ayé la ti fi fún mi. Ẹni pé a ti fi agbára fún Kristi láti bá ìdààmú lórí ayé wa.
Ẹ ṣé, ǹjẹ́ ó ṣeé ṣe fún ènìyàn láti lágbára kó má láàánú?
Ó ṣeé ṣe fún ènìyàn. Ọ̀pọ̀ lónìí wọ́n wà nípò agbára, ẹlòmíì lágbára tí òun fi àánú hàn, àánú ò so mọ́ agbára tiẹ̀. Ṣùgbọ́n Jésù Kristi bó ṣe ní agbára lórí gbogbo, bẹ́ẹ̀ ni ó ń ṣe àánú káàkiri. Nípa báyìí, à ń rí àánú nínú agbára Jésù.
Ẹ ṣé, iye ìtumọ̀ rẹ̀ ni pé ará ilé, pé Ọlọ́run nípasẹ̀ Jésù ó lágbára láti tán ìṣòro ayé wa, ó lágbára láti mú rírí jáde nínú àìrí. Ó lè jẹ́ pé àìní ni ìṣòro tí wọ́n ń là kọjá. Ọlọ́run lágbára láti mú àìní yẹn kúrò nínú ayé wa. Ó lè jẹ́ ìdààmú àìbalẹ̀ ọkàn lórí ọmọ, lórí ọkọ, lórí aya. Òun ni nǹkan tó ń là kọjá Tí o bá fi ìgbàgbọ́ sínú Ọlọ́run gẹ́gẹ́ bó ṣe wo ọmọ arábìnrin yìí sàn, ó lè wo ìwọ náà sàn pẹ̀lú. Àlùfáà, arábìnrin kì í ṣe aráalé Ísírẹ́lì. Báwo ló ṣe wá rí ohun gbà lọ́wọ́ Ọlọ́run?
Obìnrin yìí kò lẹ́tọ̀ọ́ sí àánú tó yọ́dọ̀ Jésù, ṣùgbọ́n ohun àkọ́kọ́ ni pé ẹnikẹ́ni tí ó bá gba nǹkan lọ́wọ́ Ọlọ́run, ó gbúdọ̀ ní ìgbàgbọ́ wípé Ọlọ́run lè ṣe fún un, àti pé òun nìkan lẹni tí í ṣe ohun fún ènìyàn tí kìí ṣe kíni, tí kìí ṣe ìṣirègùn. Obìnrin nígbàgbọ́, ó sì rí àánú gbà.
Ìtumọ̀ rẹ̀ Ẹ ṣe, ìgbàgbọ́ ó ṣe pàtàkì. Òótọ́ nípa àrí Jésù sójú, ṣùgbọ́n nípa ìgbàgbọ́ òun ni a fi lè bá a rìn. Ọ̀rọ̀ Ọlọ́run díẹ̀ sọ wípé láìsí ìgbàgbọ́ kò sẹ́ni tó lè wù ú. So bí a ṣe ń jáde lọ láàárọ̀ yìí, a nílò láti gba Ọlọ́run gbọ́ kó bàa lè ṣàánú fún wa àti wípé kó lè ṣe ohun tí ẹnìkan ò lè ṣe nínú ayé wa.
Síwájú sí i, pẹ̀lú pọ́bìnrin yìí ní ìgbàgbọ́, ó Yorùbá bọ̀ nú ọ̀rọ̀ wọn, wọ́n ní iṣu atẹnumọ́ràn kì í jóná. Obìnrin yìí jókòó ti Jésù lọ́rùn pé ó ṣáà dá mi lóhùn ni. Èmi àtẹ̀yìn, tẹ́ ẹ bá wo Dáníẹ́lì, ìjọ tó ti béèrè lọ́wọ́ Ọlọ́run fún ìbéèrè fún ìtumọ̀ àlá láti fi fún un, ṣùgbọ́n kò tẹ́ lọ́wọ́. Bíbélì sọ pé ó sì dúró níwájú Ọlọ́run fún odidi ọjọ́ 21. Èmi àti ẹ, kí là ń béèrè lọ́wọ́ Ọlọ́run? Ẹ̀jẹ̀ àtẹnumọ́, ẹ̀jẹ̀ á sọ. Ó ní ẹ béèrè títí kíni, títí tí ayọ̀ yín ó fi kún. Orúkọ Jésù, a ó rí àánú gbà.
Àmín. Ẹ ṣe, ìrànlọ́wọ́ wa ó wà lọ́wọ́ Ọlọ́run. Tí a bá nígbàgbọ́ nínú rẹ̀ gẹ́gẹ́ bó ṣe wo ọmọ arábìnrin sàn, tó mú àwọn ènìyàn lára dá, ó pèsè fún àwọn aláìní, ó lè ṣe bẹ́ẹ̀. Tí a bá nígbàgbọ́ sí bí hóró mọ́sítádì, a ó sọ fún òkè kó ṣídìí, òkè náà á sì ṣídìí. Mo gbàdúrà pé bí a ṣe ń fi gbàgbọ́ sínú Ọlọ́run lónìí, á na ọwọ́ agbára rẹ̀ sínú ayé rẹ̀, á sì ṣàánú fún ọ. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run alágbára láyé àti lọ́run àti níbi gbogbo, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ rẹ tí ẹ fi bọ́ wa láàárọ̀ yìí. A gbàdúrà fún gbogbo olùgbọ́ ọ̀rọ̀ yìí. Olúwa aláàánú, wá bá wa ṣàánú. Gbogbo ọkàn tí ó ti gba ọ̀rọ̀ yìí gbọ́ lónìí, Olúwa, gbogbo àìsàn nínú ayé wọn máa pòórá. Gbogbo òkè ìṣòro nínú ayé wọn àti nínú ayé àwa náà, jẹ́ kó di àtẹ̀mọ́lẹ̀. Ṣe ìyanu nínú ayé wa. Gbogbo èròǹgbà ọkàn rẹ, gbogbo èròǹgbà ọkàn wa tá ò tí ì rí gbà látẹ̀yìnwá, nípa ọwọ́ àánú rẹ, Olúwa, jẹ́ ká rí gbà. A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ará nínú ilé, a dúpẹ́ pé ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ sí wa lónìí. A fẹ́ rọ̀ wá pé kí a fi fọ́nrán ìránṣẹ́ sí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn níbi gbogbo. Bí a dẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run alágbára yóò jẹ́wọ́ agbára rẹ̀ nínú ayé wa, yóò sì pa wá lẹ́rìn ayọ̀. Ẹ ṣé, àlàáfíà ní fún yín.
Amen.